Wà ní ilé sókè. So lovers all over the world, lóṣìjú wọn. Màmá yìí, wọ́n ti wà lọ́spítù, teaching hospital, àbí?
Yes, sir.
Teaching hospital.
Ifẹ̀.
Ifẹ̀ láti ọjọ́ wo?
Láti on the 6.
At on the 6 last month, on the 6. Ohun tí wọ́n bá bọ̀ la fẹ́ sọ fún wa o. Ohun tán bá bọ̀, ẹ má gbàgbé pé wọ́n donate ₦4 million fún wọn. Ẹ tètè ẹ bá mi share káwọn èèyàn wọlé, torí àwọn èèyàn máa pè wọlé lálẹ́ yìí. Kí ni wọ́n bá bọ̀? Kí ló jẹ́ kí màmá yìí dé báyìí? Kí ni wọ́n ní kàn ṣe? Kì í ṣọ̀rọ̀ owó báyìí. Wọ́n ti lọ, wọ́n ti dé. Hospital wo lẹ ti dé ń jẹta?
Teaching hospital.
Ẹ́?
Nílé Ifẹ̀, teaching hospital nílé Ifẹ̀.
Teaching hospital nílé Ifẹ̀. Ó yá, kí làwọn kan tẹ́ fẹ́ sọ fún wa?
Àwọn test tí wọ́n ṣe, ìgbà tí wọ́n ṣe test, wọ́n ní
Ẹ̀dọ̀ kan.
Ẹ̀dọ̀ kan ni àwọn méjèèjì ni wọ́n pín ni wọ́n pín lò.
Ẹ súnmọ́ ìyàwó yín. Ẹ́?
Wọ́n lẹ́dọ̀ kan làwọn méjèèjì ni wọ́n ń lò.
Wọ́n lẹ́dọ̀ kan làwọn méjèèjì jọ ń lò.
Jọ ń lò.
Ẹ̀hẹ́n.
Wọ́n ní tí wọ́n bá pín, wọ́n ní kí wọ́n lọ.
Wọ́n ní kan lọ fún kan.
Wọ́n ní kan ó lọ fún kan tó ń bá pín ẹ̀dọ̀ yẹn. Ẹ̀hẹ́n.
Ẹyọ kan tó bá tún wá kù, wọ́n ní operation mẹ́rin ló tún wà fún.
Wọ́n lọ operation mẹ́rin.
Wọ́n ní Wọ́n ní ọkàn olùwò.
Ọkàn ó luwò wọ́n. Ok, wọ́n ní hole ní heart.
Wọ́n ní ẹ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní àwọn méjì ní hole ní heart.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá ní tó ń bá ṣe operation kankan pé ẹ̀dọ̀ kan náà jọ ń lò, pé ìkan máa lọ fún kan. Wọ́n wá lè tó bá kù náà.
Wọ́n lọ operation mẹ́rin ló kàn sí.
Ẹ́?
Operation mẹ́rin.
Wọ́n lọ operation mẹ́rin ló máa ṣe. Just to bring to our notice ohun tí mo ẹ̀ṣẹ̀ ń dé láti program ni mo ṣe bá wọn. Wọ́n jókòó, wọ́n wà helpless. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní táwọn bá bọ̀ làwọn fẹ́ sọ. Wọ́n ṣàlàyé fún mi láti on the 6 last month, àtàwọn àtọkọ àtọmọ, hospital náà wà ní Ifẹ̀. Ibẹ̀ náà ti ń jẹ, náà ti ń mu, ibẹ̀ náà wà, ibẹ̀ náà ń sùn. Wọ́n dẹ̀ ń carry a lot of ẹ bá mi rẹ ọmọ yẹn, ẹ bá mi dì mú. Oya, sorry, oya, sorry, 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 sorry. Ah, àwọn méjì gan náà ń sunkún. Ah, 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 ó lágbára. Ṣé ẹ fún ọ lọ́yàn? Ẹ lè fún wọn bí? Ṣé wọ́n dalẹ̀?
Wọ́n dà.
Ah, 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 ẹ pẹ̀lẹ́. Ẹ Ọlọ́run ṣeun. Now, wọ́n ní wọ́n máa wọ́n ní wọ́n sọ fún wọn lọ́sibítù pé tán máa ṣe ni láti on the 6 yẹn, pẹ̀lú test àti wọ́n ń sunbẹ̀ àti wọ́n jẹun àti wọ́n wọ mọ́tò, nínú 1 million, wọ́n ní ₦42,000 ńlẹ̀ nínú 1 million tí wọ́n ná àti test. Wọ́n ní wọ́n báwọn náà ṣe kárí àwọn test fún yín. Test bó, kí làwọn test náà ṣe? Ṣé wọ́n ṣe test?
Wọ́n ṣe test.
Ẹ́?
Wọ́n ṣe test.
Ẹ́, ṣé lórí ṣẹ́yọ̀ kan, ṣé méjì?
Mẹ́ta ni o.
Ẹ́?
Oríṣi mẹ́ta ni wọ́n ṣe.
Orí ẹgbọ́n, sọ́ọ̀ṣì mẹ́ta náà ṣe.
Ojú mẹ́ta.
Ẹ ẹ ẹni tí ẹni ara àwọn òṣìṣẹ́ wa tí mo ní kọ́ tẹ̀lé wọn lọ rèé. Ẹ wá dúró sẹ́yìn wọn, ẹ sọ àwọn test wo náà ṣe.
Oríṣiríṣi test ni wọ́n ṣe lóríṣiríṣi fún wọn. Ẹ mọ̀ orúkọ táwọn dókítà ń pè é, ènìyàn ò lè dárúkọ. Wọ́n ṣe fún wọn lóríṣiríṣi lọ́tún lósì láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lára ẹnìkọ̀ọ̀kan náà àwọn ọmọ yẹn. Ìgbà tó ń carry out test yẹn, wọ́n tó mọ final wípé n tó ṣẹlẹ̀ gangan báyìí, ibi tọ́rọ̀ dé dúró àti ìgbésẹ̀ tó kàn, òun náà fi wá ṣàlàyé nífẹ̀ẹ́.
Ok, ẹ máa báyìí. Now, ẹ ẹni tẹ wá tún sọ, ẹ tún sọ, ẹ ní wọ́n sọ pé tó bá ṣe operation yẹn, kí ló máa ṣẹlẹ̀? Ẹ tún sọ, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ dé.
Tí wọ́n bá ṣe operation Tí wọ́n bá ṣe operation, ẹyọ kan ni yóò wà.
Ẹ?
Ẹyọ kan tó bá sì tún wà, ó tún ní operation mẹ́rin tí ó ṣe.
Wọ́n ní tán bá ṣe operation, wọ́n ní ẹ tún sọ, wọ́n ní tán bá ṣe operation ẹ̀.
Tó bá sọ tí wọ́n ẹyọ kan ni ó wà, ẹyọ kan tó bá sì tún wà, ó tún ní operation mẹ́rin tí ó ṣe.
Ẹyọ kan ló máa wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹyọ kan tó bá tún wá wà yẹn náà, ó lọ operation mẹ́rin tó máa ṣe.
Ó tún ní
Kí wàá lẹ́yìn sọ pé wá ṣẹlẹ̀ báyìí ní tiyín?
Mo ní ó ti sú mi.
Ó ti sú yín.
Bẹ́ẹ̀ ni sà, ìráyè tọ́jú àwọn yòókù nílé.
Ó ti
Ó ti wá.
Wọ́n lọ ti wá. Ẹ̀tọ́ náà yẹn ọ̀dà gbé náà ti wá dáadáa o. Ẹ̀hẹ́n. Kí wàá lẹ ló ṣẹlẹ̀ mà ẹ ló sú yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n.
Ó ti sú mi, gbogbo ara ló ń dùn mí láti máa gbé wọn káàkiri. Àwọn ẹ̀gbọ́n wọn náà, látìgbà tí mo ti bí wọn, ìráyè tọ́jú wọn. Wọn ò lọ sí school.
Ok, kí wàá lè fẹ́ ṣe báyìí?
Wọ́n bá tiẹ̀ rí ibì kan mo fọrùn kọ́ tí mo ráyè
Ẹ kí lẹ ṣe ẹ fẹ́ kán wà, ẹ fẹ́ kán wà bẹ́ẹ̀ ni? Ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà bẹ́ẹ̀.
Ẹ
Wọ́n wà bẹ́ẹ̀, á máa tọ́jú wọn.
Kán wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa tọ́jú wọn. Ẹ gbọ́, ìyá ọmọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ̀rọ̀ òkè, èrò ń gbọ́ yín o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ kán wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ fẹ́ kí
Wọ́n fẹ́ kí tọ́ Ọlọ́run bá ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́, kí wọ́n ràn wá lọ́wọ́ láti kọ́ ilé fún wa, kí n tiẹ̀ ráyè mọ́ tọ́jú wọn.
Kí lẹ ìbọ̀lẹ̀ yín tó ń sọ̀rọ̀ lọ yìí, ìbọ̀lẹ̀ tó ń sọ̀rọ̀ lọ? Àní tó ṣẹlẹ̀ lórí ọmọ là ń béèrè. Ṣé ẹ fẹ́ ṣe kán ṣe operation yẹn lẹ fẹ́ sọ ni, àbẹ́ fẹ́ fi wọ́n lẹ̀ báyìí?
Mo fẹ́ fi wọ́n lẹ̀ báyìí.
Ẹ fẹ́ fi wọ́n lẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni sà, wàhálà ti pọ̀ jù.
Wàhálà ti pọ̀ jù. ₦4 million ni wọ́n ní kí wọ́n tó lọ. Ìgbà tán ń lọ, ẹ ní 100,000, ọ̀la 50,000, ọ̀túnla 300, ọ̀la 200, ọ̀la 70,000, àti jíjẹ àti mímu àti test àti gbogbo tán ṣe nínú 1 million, ó kù 40,000. 3 million wọ́n dẹ̀ sì wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wà ńlẹ̀ báyìí báyìí báyìí. Wọ́n ló ti sú àwọn, wọ́n ń sunkún, wọ́n dé ẹ ó ti ó jẹ́ ẹ. Wọ́n ní táwọn bá ṣe operation náà, wọ́n ní kan máa lọ, wọ́n ní kejì náà ó ṣe operation mẹ́rin tẹ̀ǹta ló mọ̀ bóyá òun náà ṣe kíní kan. Wọ́n ní wọ́n ní ẹ̀ dókítà pé wọ́n ní wọ́n ṣí à kí náà ṣí à ẹ̀dọ̀. Wọ́n ní wọ́n ṣí ẹ̀dọ̀ kan náà. Ṣé heart ní ṣá? Heart kọ́ lẹ́dọ̀ o.
Ó ti wá.
Wọ́n ní wọ́n ń ṣe kí ni? Èèyàn mélòó ló ń wò lọ́wọ́? Gbé sókè, gbé sókè.
1.1.
Wọ́n ní wọ́n ń ṣe kí ni?
Wọ́n pín ẹ̀dọ̀ kan.
Wọ́n ẹ̀sán tán ló ṣe wọ́n, màmá.
Wọ́n pín ẹ̀dọ̀ kan lò.
Àwọn ẹni tó bá ṣe operation yẹn, kí ló máa ṣẹlẹ̀?
Ìkún òkú.
Wọ́n ní kó lọ fún kan, ìkan tó bá tún wá kù wípé yóò sọ operation mẹ́rin.
Ok, àwọn ìyá wọn ló ti sú àwọn. Àwọn èèyàn kan sọ, àwọn kan nìkan lọ ṣe, wọn ló ti sú àwọn. Ẹ sọ̀rọ̀, àwọn èèyàn ń wò yín.
Ó ti sú mi, wàhálà yìí ti pọ̀ jù, yín ráyè tọ́jú àwọn yòókù gan. Àwọn yòókù wọn ò lọ school látìgbà tí mo ti bí wọn. Ó ti sú mi.
Now, 3 million yín tó wá wà nílẹ̀ báyìí, kí lẹ fẹ́ fi ṣe?
Ok, tá a bá gbà ká ra half a plot, ká bó bá ṣe yàrá méjì, ṣọ́ọ̀bù kan, ká máa lò láti fi máa ṣètọ́jú àwọn ọmọ.
Tẹ́ ẹ bá gbà á, bó ṣe half a plot lẹ ṣe, ẹ fẹ́ ẹ sọ tẹ́lẹ̀ fẹ́ sọ lẹ́ẹ̀kan sí i.
Tá a bá gbà, bó ṣe half a plot la bá rà, bí ṣe ṣọ́ọ̀bù kan, yàrá méjì la bá yọ, tọ́lọ́ fi máa bàṣírí yòókù sí, a sì máa tọ́jú àwọn ọmọ ẹ̀ tí wọn kò sì ní mú wọn lágbára Ọlọ́run.
Ó yá, ẹ jẹ́ kí ìyàwó yín sọ̀rọ̀. Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ fẹ́ ṣe?
Bó ṣe half a plot bí wọ́n ṣe sọ, á mọ̀ tọ́jú wọn pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wọn yòókù.
Ṣé bí wọ́n ṣe wà yìí náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé bá ṣe wà yìí náà lẹ́ máa tọ́jú wọn bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ kó rù báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lè làwọn ọmọ yín náà, bọ́lọ̀ ló fún yín, ó yí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
So ẹ fẹ́ máa tọ́jú wọn báyìí?
Bẹ́ẹ̀ ni.
Owó yín tó wà wọn lẹ fẹ́ fi ra lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Kẹ wá ra kọ́ bí ṣe ra méjì.
Ṣọ́ọ̀bù kan.
Ẹ gbọ́, ọ̀rọ̀ làwọn màmá yìí sọ yìí. Owó tán dá fún wọn kán fi tọ́jú ọmọ ni. Wọ́n lọ hospital, ẹ wo, 1 million fẹ́ẹ̀ tán lórí test, jíjẹ mímu, owó lórúkọ ni. In fact, bá ṣe ń gbà mí, mo gbà tó jẹ́ pé wọ́n ń ṣe, mò ń bi ẹ̀ńtàn, ó ní lóòótọ́ wọ́n ń ṣe àwọn kìnìún yẹn, wọ́n ń ṣe test, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. Ó ní wọ́n ń ṣe é. Ó ní kódà àgbà mi tó ń bá débẹ̀, ẹ lẹ́ máa ń bá ẹ sọ̀rọ̀ òkè.
Máa ń bá àwọn dókítà níbẹ̀.
Ẹ máa ń bá àwọn dókítà ń bẹ̀.
Bíi mẹ́ta mẹ́rin tí wọ́n á wà
bíi mẹ́ta mẹ́rin tán wà pẹ̀lú wọn, kí náà ń ṣe pẹ̀lú wọn?
Wọ́n á máa ṣe àyẹ̀wò, wọ́n á gbé àwọn fáìlì oríṣiríṣi dání, wọ́n á máa.
Wọ́n á máa ṣàyẹ̀wò, wọ́n á máa gbé fáìlì oríṣiríṣi dání.
Dání.
Ok, ẹ ṣẹ̀dẹ̀ mọ̀, tó bá ti jẹ mọ́rọ̀ hospital, ó ti jẹ mọ́ owó. Tó bá ti jẹ mọ́rọ̀ test lẹ́ni, scan, x-ray, gbogbo ẹ̀, ó ti jẹ mọ́ owó nìyẹn. Ògo ni fọlọ́run. Ẹgbọ́n tí wọ́n sọ íńtẹ́ẹ̀lẹ́ fẹ́ ṣe lẹ́ẹ̀kan sí, ẹ sọ káwọn èèyàn á máa pè wọlé. Ó yá.
Tá a bá gba owó
Tẹ bá gba owó yẹn, 3 million yín tó kù, tẹ bá gbà á.
A wà á kọ́ ṣọ́ọ̀bù kan, Yàrá méjì tá a fi máa tọ́jú àwọn ọmọ ẹ̀.
Ok, n tí wọ́n sọ rèé o, n tí wọ́n sọ rèé o. Ẹ̀yin tí ẹ fẹ́ pè wọlé yẹn, máa pè wọlé. Èèyàn 10 péré ká gbé kọ́ wọn kán sọ̀rọ̀ sí n tí wọ́n sọ yìí. Ẹ sọ̀rọ̀ sí n tí wọ́n sọ, ẹ dẹ̀ lè send message bẹ́ẹ̀ á dàkẹ́ pè wọlé ká lè gbọ́ ohun tí ẹ fẹ́ sọ. Nǹkan bá bọ̀ láti hospital ni pé wọ́n ní wọ́n ṣe operation yẹn dóò náà. Tí mo tẹ̀ gbọ́ ni pé wọ́n ní wọ́n tẹ̀lé ṣe Nàìjíríà náà, pé wọ́n á fly abroad, pé wọ́n ní wọ́n tẹ̀ nílò bíi 30 million àbí nǹkan, pé wọ́n nílò bíi 30 million, 30, 40 million. Now wọ́n wá ní tọ́ bá tiẹ̀ ṣe gan, wọ́n ní kan ò lè wà, wọ́n ní kan tó bá wá wà gan, wọ́n ní wọ́n ṣe operation lẹ́ẹ̀mẹrin. Àwọn òbí ló ti sú àwọn, wọ́n ló pè àwọn káwọn wálẹ̀ kékeré kan, káwọn kọ́ yàrá méjì, káwọn máa tọ́jú ọmọ. Ó ní níta fẹ́ sọ báyìí. Àwọn èèyàn ti ń pè wọlé o, àwọn èèyàn ti ń pè wọlé o. Ẹ bá ń gbé àwọn kọ́ yẹn, ẹ bá ń gbé àwọn kọ́ yẹn, ẹ bá ń gbé àwọn kọ́ yẹn. Ẹ jágbọ́n tí àwọn èèyàn ń sọ báyìí. Ó yẹ, ẹ máa pè wọlé, 07054900751, 07054900751. Ẹ já gbọ́n táwọn èèyàn fẹ́ sọ láàrin ìṣẹ́jú 10 ká dẹ̀ máa lọ. A ní ètò lọ́la fún àwọn ọmọ tí orí wọn tóbi yẹn. Eléyìí kì í ṣe donation, a kàn wá fún opinion àwọn èèyàn lórí tí wọ́n bá bọ̀ ní hospital. Wọ́n ti dáwó fún wọn, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin tọ́lọ́run lò, ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ ṣe o, ẹ rí àánú gbà. Ó yẹ máa pọ̀ lé 07054900751. Hello, orí ètò lẹ́wà. Yes ma, yes ma. Mọ́mí ẹ̀ ó dọ̀ ma. Yes ma, à ń gbọ́ yín báyìí ma.
Ọlọ́run jẹ́ kí wàhálà wọn pọ̀ jù báyìí lọ. Ọ̀pọ̀ Yorùbá àgbà ṣe jẹ́ kán ṣe operation yẹn. Wọ́n bá ṣe operation the first one, next 2 weeks, ebi Ọlọ́run ló ṣe owó ilé ìkan rí. Wọ́n má sì torí pé àwọn ní 3 million, kọ́ wò fáwọn fẹ́ lọ kọ́lé, kán wá lọ fèsì wàhálà lọ́jọ́ iwájú. Ó better kan sọ.
Ṣẹ̀gbọ́n tí mọ́mí yẹn sọ, wọ́n lá màmá yẹn láwọn advice yín pé ẹ bàjẹ́ kan ṣe operation yẹn, pé torí pé ẹ bá ṣe ń dàgbà sí ni wàhálà ó tún máa pọ̀ sí láti tọ́jú wọn. Wọ́n lè ẹ ṣe mà màmá, ẹ ṣe mọ́mí. Wọ́n láwọn advice wọn kí wọ́n lọ ṣe operation yẹn. Nígbà tán dẹ̀ sọ pé bọ́n pẹ̀lú gbogbo tán lọ ṣe, wọ́n ní tẹ̀ ní wọ́n lè ṣe ní Nàìjíríà, pé wọ́n á fly wọn ni. Gbogbo result ń tán ṣe náà máa mú mọ́ lẹ́tà tí wọ́n kọ sí abroad. Hospital yẹn náà ló máa kọ lẹ́tà tó máa fi lọ ṣe. Nígbà tẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ dé, kí ni wọ́n ní wọ́n máa gbà tán máa lọ?
Wọ́n tán bá lọ, 30 to 40 million lówó tí wọ́n máa Bẹ́ẹ̀ni.
Ní àwọn dókítà yẹn sọ. Very good. Kì í tiẹ̀ sọ̀rọ̀ 4 million àbí 3 million, wọ́n níbi 30, 40 million. Olúwa yìí ṣàánú, 30 to 40 million lórí operation. Ah, Ọlọ́run, ògo ni fún ọ lókè ọ̀run. Ó yá, 07054900751 lẹ́ máa pè sí. A fẹ́ gbọ́ opinion la fẹ́ gbọ́. Kí lẹ́yìn èèyàn ní sọ sí nǹkan sọ yìí? Nǹkan sọ ni pé ó ti sú àwọn tàbí amọ́filẹ̀ sọ pé ó ti sú òun. À ó ti dórí gẹ́gẹ́. Kí lè wá fẹ́ ṣe? Wọ́n lówó àwọn tó kù ẹbí 3 million plus. Wọ́n ní ẹ àwọn ò fi ralẹ̀ kékeré kan, àwọn kò yára méjì, àwọn ọmọ tó jà wọ́n mọ àwọn.
Ó ti wá.
07054900751, 07054900751. Àwọn wo ló fẹ́ pè wọlé? Ó yẹ máa pè wọlé, 07054900751. Ẹ mọ bá ń gbé àwọn kọ yẹn. Kí la fẹ́ sọ lórí nǹkan sọ yìí? Wọ́n ní ká lọ ṣe operation.
Yes, ma, ẹ bá wa dá sí i.
Ẹ má sunkún, sọ́rí, ẹ pẹ̀lẹ́ ẹ.
Àwọn kan ní wọ́n ń bẹ̀rù torí condition kan fún wọn lọ́sítù pé wọ́n ń go for one tó báyìí wọ́n fi ń kàn sí àbíkọ́ máa ṣe ní.
07054. Okay. Gbogbo ohun tí a ní, gbogbo ẹ máa pè wọlé. Message ni mò ń rí tó pọ̀. Ẹ já pè wọlé ká gbọ́ opinion àwọn èèyàn wa. Ẹ jẹ́ ká gbọ́ opinion àwọn èèyàn wa. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ lórí issue yìí. Ẹ jẹ́ ká gbọ́ opinion àwọn èèyàn wa lórí 07054900751. Kí ni kí wọ́n ṣe? Wọ́n ló ti ẹwà àwọn ọmọ yìí ló ń sunkún yìí, àwọn náà ń sunkún yìí. Ẹ bá rẹ̀ wọ́n lẹ́kùn o. Ẹ lọ já lọ fún ọ lọ́yàn, ẹ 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 lọ fún ọ lọ́yàn. Ẹ wọ́n mọ̀ ti dákẹ́, wọ́n mọ̀ báyìí dìde náà mọ̀ dákẹ́. Àwọn ọmọ ìfọ́nìṣà, kí ni kí wọ́n ṣe? What should they do? Bẹ́ẹ̀ mi ṣe ń dé láti program rí mi tiẹ̀ tí ìjókòó, mo ní jẹ́ n tètè ṣe léyìí kí n tó wọlé lọ, kémi náà tó lọ fún ara nísinmi. Hello, hello, God bless you, ma. Yes, ma.
Ṣẹ́rí, advice mi ni pé kó jẹ́ kó ṣe operation yìí, nítorí àmọ́ tí ikọ̀ bá survive nù wọn, ó better yọ kí káwọn méjèèjì kú, because kò sí bọ́n ṣe fẹ́ tọ́jú wọn ní ilé, wàhálà yẹn máa continue ní, ó dẹ̀ máa ga sí ni, agbára wọn ò tẹ̀ ní ká mọ́ at a certain stage. So bí mo ṣe sọ ń jọ́ sí nígbà tí wọ́n kọ́kọ́ gbé wọn wá, kò sí nǹkan tó ní kí gómìnà máa lè ṣe nǹkan tá à ń sọ yìí. Kí ni 30 million jẹ́ nínú state? Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀ àkíní yìí. Nígbà tí irú ẹ̀ ṣẹlẹ̀ Lagos State, gọ́ọ̀mẹ̀ntì Lagos State ló gbé àwọn people yẹn lọ sí Amẹ́ríkà. Ẹ President Tinubu yìí ló wà gọ́ọ̀mẹ̀ntì gbà yẹn. Wọ́n ló gbé wọn lọ sí Amẹ́ríkà tó sọ pé wọ́n méjèèjì yẹn, two girls, wọ́n wà láyé ń sìn, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Ẹ kí gómìnà mọ̀ ń pa ẹ̀. Kò sí nǹkan tí 30 million jẹ́ nínú gọ́ọ̀mẹ̀ntì láti má lè gbé lẹ̀ fáwọn parents àwọn ọmọdé yìí. Kọ́nà kó ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣé mà.
Gabriel, Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́. Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ọlọ́run á fi yìn yín lórúkọ
Àmín. Thank you, ma. Thank you, ma. Ẹ ṣé ma, ẹ ṣé ma. Thank you, mummy. Ẹni tí mummy sọ ni pé kí wọ́n ká jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀ ń pa ẹ̀. Ah.
Ẹ̀kan lọ ṣeré tó lọ́wọ́.
Wọ́n ní ká jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì mọ̀ ń pa ẹ̀. Ẹ dọ̀dọ̀ ìjọba o, ẹ dọ̀dọ̀ ìjọba o, ẹ dibẹ̀. Ẹ̀gbọ́n táwọn èèyàn ń sọ, kò sẹ́ni tó support mi tẹ̀ sọ rárá rárá. Hello, ma.
Hello, sir.
God bless you, ma.
Hello, ẹ kálẹ́ o.
Yes, mummy, ẹ ra ma. Ẹ tẹ máa gbọ́n ọbọ.
Hello.
Hello.
Yes, ma.
Hello, ẹ̀kan lọ ṣeré tó lọ́wọ́.
Hello, ma. Mummy, à ń gbọ́ yín ma.
Hello.
Mummy, à ń gbọ́ yín ma. Mummy, à ń gbọ́ yín ma, à ń gbọ́ yín ma. We can hear you. Ah, ó ti re, ó re bété, ó ti re, ó re bètè, ó ti re. Ẹni táwọn àwọn èèyàn support motion pé wọ́n fẹ́ lọ ralẹ̀, wọ́n fẹ́ lọ kọ́lé. Àwọn èèyàn ò support motion yẹn o. Ah, sórí ètò lẹ́wà. Ẹ̀gbọ́n ìdílé, ẹ̀gbọ́n ìdíkẹ́ ọmọ yẹn.
Tí mummy tí ó sọ̀rọ̀ báyẹn sọ.
Bẹ́ẹ̀ ni.
That is a very good one. Ẹ jẹ́ kí gómìnà kó dá sí i. Gómìnà ń wò yín. Wọ́n mọṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. So I don't know if you can write to the government.
Ṣeré tó lọ́wọ́.
So ẹ try láti get the communication with the government. I think government will help them. Wọ́n ti rí ibi tẹ́ ẹ ti ṣe, wọ́n ti rí ibi tẹ́ ẹ ti bàdé. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́, á fún yín ṣe.
Àmín.
Those kids will survive it. Ẹ jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì bá yín dá sí i.
Ihun tí àwọn èèyàn ń sọ náà ni pé kí gọ́ọ̀mẹ̀ntì ò dá sí i. Màmá àti bọ̀dà dáadáa, ọkọ ẹ dìde. Àwọn èèyàn ò support motion pé ilẹ̀ àbílẹ̀ o. Ṣẹ́gbọ́n táwọn èèyàn ń sọ látàárọ̀, wọ́n ní kí gọ́ọ̀mẹ̀ntì ò dá sí i ní tán ń sọ. Ẹ bá ṣe àwọn ọmọ yín báyìí, ní tán sọ nìyẹn o. Ní táwọn àwọn tó dáwó fún yín náà ń pè yìí, mo máa ń seek opinion wọn torí àwọn lọ́lọ́run lò.
Tí ò bá sí wọn, kò lè sí ẹni tẹ́ fẹ́ sọ pé ẹ fẹ́ fi lọ́kọ́ lé gan. So a gbọ́dọ̀ gbọ́n tí wọ́n ń sọ, a dẹ̀ gbọ́dọ̀ lò nínú advice wọn. Ẹgbọ́n tán sọ látàárọ̀, tán sọ ni pé government kò dá sí i, pé tiyín náà ní ó padà dà. So jẹjẹ mọ̀ pé àwọn méjì lè padà wà. Ṣé ẹ gbàgbọ́? Wọ́n lè padà wà. Tán bá ṣe operation yẹn, wọ́n lè padà, they can live. Yes, they can live again. Ó possible dáadáa.
Hello, ẹ kálẹ́. Àmì Jésù, sórí ètò lẹ́wà.
Ẹ jọ̀ọ́ daddy, daddy.
Ẹ?
Ẹ sáré tọ̀.
Ẹ fẹ́ tọ̀? Ok, ẹ má pẹ́ sà. Bàbá fẹ́ tọ̀, wọ́n fẹ́ yọ mi gàrí, wọ́n fẹ́ ṣẹ̀yọ́, kí ni a tún lè pè náà? Wọ́n fẹ́ dàmíra. Kí ni wọ́n tún fẹ́ ṣe? Ẹ hello ma, ó pọ̀ sí. Yes ma, yes ma. Màámi, Olúwa ń ṣiṣẹ́. Àmín, amen, àmín.
Ṣe rí àwọn ọmọ yẹn, ẹ jẹ́ kán ṣe operation yẹn fún wọn ni, torí àwọn ọmọ yẹn ara ni wọ́n, òun náà ṣe ń ké, kì í ṣe pé ibi ló ń pa wọ́n àbí nǹkan kan. Ẹ wo bọ́n ṣe sùn lórí ara wọn náà. Ṣé ọ̀rọ̀ ilé ni nǹkan tá à ń sọ yìí? Ọ̀rọ̀ ilé kọ́ ló kàn. Tí ìyá wọn àti bàbá wọn tí ò bá yẹ pé nǹkan mìíràn bá wá, kán ṣe operation yẹn, kán ṣe operation yẹn ló dáa.
Ṣé ẹ ti gbọ́ mà? Wọ́n ní tí ì bá ṣe nǹkan míì lẹ bá wá. Ẹ̀gbọ́n tí mọ́mì yẹn sọ, mọ́mì
Ẹ pé nǹkan míì lẹ bá wá síbẹ̀ yẹn, ẹ jẹ́ kán ṣe operation yẹn. Ara ni wọ́n, wọ́n pẹ́ dọ̀kan. Kò sí ìgbà tí má kú ò ní kú, torí tán bá ṣe ń dàgbà bẹ́ẹ̀, báwo ni ojú òṣè ní máa ti àwọn ọmọ yẹn, wọn ní máa fún yín lépè. Wọ́n bá dàgbà, wọ́n ń wọ́rìn káàkiri ẹ́, ṣé wọ́n máa ṣàdúrà fún yín ni?
Ah.
Ẹ jẹ́ kán ṣe o, ẹ jẹ́ kán ṣe. God bless you, sir.
Yes ma, yes ma, yes ma.
Hello.
Ah, ẹ̀yin wo lẹ ní link àwọn bàbá wa tó ń jẹ́ gọ́fìmẹ̀ntì tẹ́ ẹ ní lọ́wọ́? Ẹ̀yin wo lẹ súnmọ́ àwọn? Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn bàbá wa, àwọn bàbá wa, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn. Ẹnìkan ní Àgbàlá Gabriel ṣẹ̀wá mọ àmìyá ẹ̀ Àgbàlá Gabriel. So tọ́nà yẹn padà. So ẹlòmíì ní à ẹ̀yin sáyẹ́ daddy, ẹ̀yin náà wàá mọ ìjọba ni. Ẹ kàn lè máa gbọ́ Àgbàlá Gabriel, ibi tá a wà láwà ibẹ̀ lára jókòó tá à ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ̀ ó wù àwa náà. Hello ma, yes ma.
Hello, èmi náà mo tún pè ó.
Yes, ma.
Kí jẹ́ kí gómìnà mọ̀. Ṣe rí àwọn ọmọ yẹn méjèèjì, wọ́n lè live. Tó bá jẹ́ pé liver ni problem wà, kò sí kankan nínú wọn tó máa kú, torí tó bá pín liver yẹn sí méjì, wọ́n rí liver máa regrow ààrẹ. Jẹ́ pé àwọn méjèèjì lè lo liver kan yẹn, ó dẹ̀ máa regrow nínú each and every one of them, tó máa di odidi liver kọ̀ọ̀kan fún kọ̀ọ̀kan nínú wọn. Ó possible kan padà wá, àwọn méjèèjì láàyè. So ẹ jẹ́ kó ṣe operation.
Yes ma.
Ẹ ṣé.
Ẹ ṣé, mummy. Yes ma, yes ma, amen ma. Thank you, mummy, we appreciate you ma. Ẹ ṣé, mummy. Yes ma. Ẹ rí pé nǹkan kan làwọn èèyàn ń sọ. Ní táwọn èèyàn sọ ni pé operation iṣẹ́ àní kí wọ́n ṣe now. Ẹnìkan ní torí wọ́n ní 30, 40 million ni wọ́n máa ṣe. Àwọn èèyàn ti ń pè pé ó yá, ìjọba ni ká kàn sí. Àwa lè a lè lọ sí ibi ọ̀nà ọ̀dọ̀ wọn, ká wá bá a ṣe máa rí wọn, ká ṣe bẹ̀tẹ̀ yín. Ó máa ń dá fáwọn tó bá ní link wọn pé òkè o, ẹ̀ńtẹ́ pèrè, ẹ̀ńtẹ́ bá sọ̀rọ̀ rè é nípa orí ọ̀fẹ́ Kristi a ṣe mọ̀. Charity táwọn à ń ṣe is non, kí ni wọ́n máa ń pè náà, non profitable àbí wọ́n ní wọ́n pè é non profitable. Mi anybody ò fún mi lówó, kì í ṣe pé ìjọba ń fún mi lówó. Wọn bá àánú tèmi náà rí gbàgán lèmi náà fi ń ẹ́ NGO.
NGO, sir.
So kì í ṣe pé bóyá ìjọba ń fún mi lówó, wọ́n ó padà fún mi o. Àwa náà ó sì gbà, àbá ní gbà ni ifá ayọ̀ la fi gbà, inú wo sì dùn bẹ́ẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àti ní nǹkan kan tí à ń tẹ́wọ́ gbà láti bí ẹ̀tọ́ àbí nǹkan kan no àní. So nípa orí ọ̀fẹ́ Kristi, so ó wù àwa náà kíjọba mọ̀ nípa kínní, kí wọ́n dẹ̀ ṣe fún àwọn ọmọ yìí. Inú wa dùn. Ẹ̀yin tẹ́ bá ní connection government lọ́wọ́, tẹ́ ní connection bàbá wa, His Excellency Governor Olúwaṣèyí ọmọ Mákindé, GSM, tẹ́ bá bá wa ní connection wọn, inú wa dùn láti tọwọ́tọwọ́ náà láfi rí wọn nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Á dẹ̀jẹ̀ kan mọ bí ó ṣe ń lọ. Ògo ní fún Kristi lókè ọ̀run. Ní tó ṣẹlẹ̀ ni pé èmi ò kì í mi kì í yára ṣe nǹkan. Mo gbàgbọ́ nínú àkókò Ọlọ́run, mo gbàgbọ́ nínú àkókò Ọlọ́run. Yà ó yẹ káwa náà ti wá bá ṣe rí gọ́fìnà láti jẹ́ bẹ́ẹ̀ tí mo jẹ́ nìkan tí ò kì í sáré máa ń bẹ́ sí nǹkan. Mo máa ń dúró láàyè mi, mo dẹ̀ máa ń mi máa ń preserve ara mi. Kì í ṣe ìgbéraga. Mo gbàgbọ́ pé ọjọ́ tọ́lọ́run bá fẹ́ kí a mọ̀ra pẹ̀lú bàbá wa, His Excellency, bàbá wa governor, honourable, a máa ń pọ̀ ní engineer Ṣèyí.
Ó ti wá.
So ẹyẹ bẹ tọ́nà yẹn, tọ́nà yẹn. So mo gbàgbọ́ nínú àkókò Ọlọ́run. Àkókò Ọlọ́run ló máa ń jù. Mo mọ̀ pé Ọlọ́run ó ṣe lọ́jọ́ kan, àá pàdé pẹ̀lú wọn, àá ó rí wọn. Kì í ṣe pé àrí wọn rí lọ́ọ̀kan báyọ̀, àrí wọn rí lọ́ọ̀kan, bóyá wọ́n ń lọ, gọ́fìnà ló ń lọ yẹn bẹ́ẹ̀ pé èèyàn jọ jókòó, èèyàn jọ sọ̀rọ̀, kò í ṣẹlẹ̀ rí o. Bílí ní ká fi ọlá fún ẹni tó lá ń ṣe tiẹ̀. So mo gbàgbọ́ pé lọ́jọ́ kan a ó pàdé, a ó rí wọn, a ó dẹ̀ bá wọn sọ̀rọ̀. Mo gbọ́ Ọlọ́run gbọ́. So ẹ̀yin tí fídíò ìkànnì lára, bá wa share ẹ̀, ẹ jẹ́ kó dọ́dọ̀ bàbá wa, His Excellency, no Engineer Ṣèyí Mákindé, kan lè rí sí ọ̀rọ̀ àwọn ọmọ àwa náà. Ó dẹ̀ gbé ìgbésẹ̀ wa láti make sure parí wọn. Ẹ̀yin òbí, wọ́n ní àwọn èèyàn sọ pé kì í ṣe ilé làwọn dáwó fún, wọ́n ní operation nìkan ṣe láti àárọ̀ ọ̀la. Lọ́lọ́run ràn wá lọ́wọ́. Àmọ́ bá ṣe máa ṣe, àwọn èèyàn tiẹ̀ pè wọlé.
Ó ti wá sà.
So àwọn èèyàn sọ pé kì í ṣe ilé ni àwọn dáwó fún o, wọ́n ní operation àwọn ọmọ ni o. Fúnra yín, ẹ ti fúnra yín gbọ́ lálẹ́ yìí. Á wà wá gbogbo ọ̀nà láti rí government. Tá a bá wá rí wọn bẹ́ẹ̀, tá a bá wá rí wọn, á jẹ́ káwọn èèyàn ń parí wọn. Èmi ó kó owó yín tó kù, wọn á kó fún yín. Mo gbà pé á rí government bẹ́ẹ̀. Ká wá sọ pé bóyá èèyàn ò, because 30-40 million is a lot of money. 30-40 million náà máa ṣe, so it's a lot of money. So Ọlọ́run ràn wá lọ́wọ́. God bless you, we love you. Ẹ ṣé o, ẹ kú àgbálẹ̀ wọn o, yóò dára fún wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ pọ́ ṣe.
Ọ̀dà ṣé o.